Agbẹjọ́rò àwọn Mr. Adele dìde ní kété tí Títílayọ̀ sọ gbólóhùn wípé tó bá wù ẹ́, Mr. Adele, kó o ní o mọ̀ mí, màá mú ẹ̀rí tó máa báyé ẹ̀ jẹ́ wá sílé ẹjọ́ yìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí agbẹjọ́rò Mr. Adele dìde, ó ní, "Olúwa mi o, ẹ rí i pé èyí lágbára." Lẹ́yìn tó sọ gbólóhùn yìí, ó wojú Mr. Adele, ó rí i wípé ìdààmú ń bẹ lójú rẹ̀. Ó ṣẹ́jú sí i wípé má dára nù, má bara jẹ́. Bẹ́ẹ̀ náà ni ìyàwó Mr. Adele ti dànù pátápátá, kódà kò rí i mú mọ́ra. Bó ṣe ń gbìyànjú àti ká a sára náà ni gbogbo ẹ̀ ń yọ lára rẹ̀ wípé ìdààmú ti po ọkọ rẹ̀ rúru. Agbẹjọ́rò Mr. Adele tẹ̀síwájú ní, "Olúwa mi, mo sọ síwájú wípé ẹ rí wípé eléyìí lágbára. Àwọn ẹbí Túndé àti agbẹjọ́rò wọn mọ̀ọ́mọ̀ gbé ìgbésẹ̀ tó nípọn lórí ẹlẹ́rìí onírọ́ alágbélẹ̀rọ tí wọ́n mú wáyé. Olúwa mi, tẹ́ ẹ bá wò dáadáa, ẹ rí wípé àwọn ẹ̀rí tí agbẹjọ́rò Túndé mú wá nígbà tí a jókòó ẹlẹ́ẹ̀kẹrin náà ni arábìnrin yìí tún ń pọ́n gẹ̀gẹ̀, tó ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Gbogbo ohun tí arábìnrin yìí sọ pátá náà ni agbẹjọ́rò yìí sọ nígbà tí a jókòó síwájú àsìkò yìí. Wọ́n ní àwọn àtẹ̀jíṣẹ́ kan ń bẹ tí wọ́n pè ní pé backup kínní làwọn ti rí i. Ṣe bí àwọn ẹ̀rí yìí náà lárábìnrin yìí ń ro gbogbo ẹjọ́ tó tó yìí sílẹ̀ fún? Olúwa mi, àwọn ẹ̀rí yìí ò múnádóko, àwa ò sì lè gbà á." Bí Títílayọ̀ ṣe gbọ́ ọ̀rọ̀ yìí, ó fò jáde látinú kòtò tí wọ́n gbé e sí. Ó súnmọ́ agbẹjọ́rò àwọn Mr. Adele, ó gbá aṣọ rẹ̀ mú, ṣùgbọ́n aṣọ́de ilé-ẹjọ́ sáré sí i, wọ́n sì sáré mú un padà. Títílayọ̀ sunkún, ó pariwo, ó ní, "Wo agbẹjọ́rò yìí, ohun tó ṣẹlẹ̀ sí mi títorí pé o fẹ́ ṣe iṣẹ́ tiẹ̀, o rí òdodo ńlẹ̀, ó ní irọ́ ni mò ń pa. Wo ohun tó ṣẹlẹ̀ sí mi yìí, mo kò ṣàánú àwọn ọmọ ẹni nbá ní káwọn ọmọ ẹ kó ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ." Gbogbo bí Títílayọ̀ ṣe fi ìkanra sọ̀rọ̀ yìí, adájọ́ lu koro, "Order, order, order." Wọ́n mú Títílayọ̀ padà sínú kòtò tó dúró sí. Agbẹjọ́rò àwọn Mr. Adele tẹ̀síwájú, ó ní, "Olúwa mi, ṣẹ́yìn náà rí i, ẹ wo gbólóhùn kan ṣoṣo tí mo jù sílẹ̀, bó ṣe gbóná lára wọn nígbà tí wọ́n fi àtàròdò para. Ṣe rí bí arábìnrin yìí ṣe fòrò jáde láti inú kòtò bí adìyẹ tí àṣà gbé ọmọ rẹ̀? Òtítọ́ ọ̀rọ̀ làwa ń sọ, òtítọ́ la gbé dání, àwa kì í parọ́. Olúwa mi, irọ́ lásán òun lárábìnrin yìí pa. Wọ́n ti fún un lówó. Gbogbo ẹkún tí ń sun láti àárọ̀ tá a ti jókòó síbi láti wákàtí 3, ó ti gbowó rẹ̀. Tẹ́ ẹ bá ṣe ìwádìí fínífíní sí àkáǹtì arábìnrin yìí, ẹ ó rí àwọn tó ń ran àwọn ẹbí Túndé lọ́wọ́ tí wọ́n ti fi owó ránṣẹ́ sí i. Olúwa mi, tí wọ́n bá ní nǹkan míì ní kí wọ́n sọ o. Tó bá jẹ́ pé orí gbogbo èyí tí wọ́n sọ kalẹ̀ látàárọ̀ yìí, àwáwí lásán lásán ni." Adájọ́ kọjú sí agbẹjọ́rò àwọn Túndé, ó ní, "Kí ló rí sí ọ̀rọ̀ tí agbẹjọ́rò àwọn Mr. Adele sọ yìí?" Agbẹjọ́rò àwọn Túndé ní, "Olúwa mi, èmi náà ti mọ̀ wípé kò sí ohun tá a bá mú wá, agbẹjọ́rò àwọn Mr. Adele á máa ní irọ́ ni, nítorí iṣẹ́ tiẹ̀ ní í ṣe ṣèbáwa náà ni. Ṣùgbọ́n olúwa mi, láti má gba ilé ẹjọ́ yìí lákòókò, màá fẹ́ kẹ́ ẹ bá mi kọjú sí arábìnrin yìí tí ń ṣe Títílayọ̀, bóyá ó tún ní nǹkan míì tó fẹ́ sọ." Adájọ́ kọjú sí Títílayọ̀, ó ní, "Arábìnrin, ǹjẹ́ o ní nǹkan tó fẹ́ sọ bí?" Títílayọ̀ pariwo lẹ́ẹ̀kan sí i, ó ní, "Olúwa mi, nǹkan kan ṣoṣo péré tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi, ẹ bá mi béèrè lọ́wọ́ arákùnrin Mr. Adele fúnra yín wípé ṣé ó mọ̀ mí. Mo fẹ́ kó fi ẹnu ara ẹ̀ sọ wípé òun mọ̀ mí àbóun ò mọ̀ mí. Lẹ́yìn náà, màá gbé ìgbésẹ̀ tó nípọn." Ṣeré èyí tí agbẹjọ́rò wọn sọ Iṣẹ́ tiẹ̀ ní í ṣe o. Bẹ́ẹ̀ ni, ó ń ṣe iṣẹ́ tiẹ̀ ni. Èmi fẹ́ gbọ́ lẹ́nu Mr. Adele gangan, ṣé ó mọ̀ mí? Wo ojú mi báyìí, Adele, wo ojú mi báyìí kó o lóò mọ̀ mí, tí n bá ní fún ẹ̀rí kan tí yóò bá tiẹ̀ jẹ́ sílẹ̀. Agbẹjọ́rò àwọn Túndé dìde lẹ́sẹ̀kẹsẹ̀ tí Títílayọ̀ sọ gbólóhùn yìí. Ó ní, "Olúwa mi, ohun tí arábìnrin Títílayọ̀ béèrè, ẹ dákun, ṣé ẹ lè bá wa tẹ̀síwájú lórí ẹ̀ àbí kí èmi tẹ̀síwájú láti béèrè ìbéèrè yìí?" Adájọ́ ní, "Fìyẹn sílẹ̀ fèmí, ó lè jókòó." Agbẹjọ́rò àwọn Túndé jókòó. Adájọ́ kọjú sí Mr. Adele, ó ní, "Ọ̀gbẹ́ni Adele, ǹjẹ́ o mọ arábìnrin yìí rí?" Adele gbìyànjú àti lanu kó sọ̀rọ̀. Agbẹjọ́rò rẹ̀ fọwọ́ tẹ̀ ẹ́ mọ́lẹ̀, ó sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ sí i létí. Nígbà tí Adele máa sọ̀rọ̀, ó ní, "Olúwa mi, mo mọ̀ ọ́, ṣùgbọ́n kì í ṣe bí arábìnrin ṣe ni mo mọ̀ òun ni mo ṣe mọ̀ ọ́." Títí pariwo látẹ̀yìn, "Olúwa mi, ẹni kó sọ̀rọ̀ yìí délẹ̀ o, ó mọ̀ mí, kì í ṣe bí mo ṣe sọ, báwo ló ṣe mọ̀ mí?" Adájọ́ ní, "Ọ̀dà, arábìnrin, fi ọwọ́ síbi tí ẹ kọ́wọ́ gbé, kò fi ẹsẹ̀ síbi tẹ́sẹ̀ gbé, mo mọ iṣẹ́ mi." Adájọ́ tó wá kọjú sí Mr. Adele, ó ní, "Báwo ló ṣe mọ̀ gan-an?" Ǹjẹ́ kí Mr. Adele sọ̀rọ̀, agbẹjọ́rò rẹ̀ fò dìde, ó ní, "Olúwa mi, bó ṣe mọ̀ náà ni wípé ó ṣe oore fún òun àti ọ̀rẹ́ rẹ̀ nígbà tí wọ́n wá sílé wọn, gẹ́gẹ́ bí arábìnrin ṣe fi ẹnu ara ẹ̀ sọ. Oore tó ṣe fún nìyẹn." Agbẹjọ́rò sọ wípé kò mọ̀ jù bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ohun tí agbẹjọ́rò sọ rèé. Mr. Adele sọ sí ọ̀rọ̀ náà bí agbẹjọ́rò ṣe sọ̀rọ̀. Agbẹjọ́rò rẹ̀ ní kó sọ bẹ́ẹ̀ o. Ló bá ní, "Bẹ́ẹ̀ ni o, mi ò mọ̀ jù bẹ́ẹ̀ lọ, nǹkan kan ò pa èmi àti ẹ̀ pọ̀." Bó ṣe ń parí gbólóhùn yìí náà ni agbẹjọ́rò rẹ̀ fọwọ́ yín bíi pé kí ló dé tó sọ yẹn. Adájọ́ gbọ́ gbólóhùn yìí lẹ́nu Mr. Adele. Adájọ́ ní, "Ṣé ohun tó ń sọ ni wípé lẹ́yìn ìgbà tí o ṣoore fún arábìnrin àti ọ̀rẹ́ rẹ̀ Olúwakẹ́mi, gẹ́gẹ́ bí arábìnrin ṣe sọ, o ò mọ̀ jù bẹ́ẹ̀ lọ?" Agbẹjọ́rò Mr. Adele wá dìde, ó ní, "Olúwa mi, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n lórí wípé ṣé ó mọ̀ jù bẹ́ẹ̀ lọ àbí kò mọ̀ jù bẹ́ẹ̀ lọ, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀." Inú bí adájọ́. Ó ní, "Agbẹjọ́rò Mr. Adele, ṣé o mọye wákàtí tá a ti fi jókòó síbí látàárọ̀? O ò lè fi ọ̀bẹ ẹ̀yìn jẹ ilé ẹjọ́ yìí ní iṣu. Ìbéèrè tí mo béèrè ní kẹ́ ẹ dáhùn. Bóyá wo ló máa dáhùn ní o, bóyá Àdèlé ni yóò dáhùn. Ilé ẹjọ́ yìí pa ẹ̀yin méjì ní àṣẹ báyìí, kẹ́ ẹ fún mi lésì. Ṣé o mọ̀ jù bẹ́ẹ̀ lọ àbó ò mọ̀ jù bẹ́ẹ̀ lọ?" Agbẹjọ́rò Mr. Adele ní, "Olúwa mi, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ látàárọ̀ wípé ìjókòó yìí ti lé ní wákàtí 2, ó ń lọ pé wákàtí 3. Ẹ dákun, ẹ fún wa ní ìṣẹ́jú bíi 10 kí àwa fi sọ̀rọ̀, kí àwọn tọ̀hún náà fi sọ̀rọ̀, kẹ́yìn náà lè lọ́ọ́ fi sinmi." Agbẹjọ́rò Mr. Adele sọ eléyìí, ó sì gbé orí rẹ̀ wá sílẹ̀ díẹ̀ fún adájọ́. Adájọ́ wojú agbẹjọ́rò Mr. Adele, ó mi orí rẹ̀, ó ní, "Ó dáa." Ó wo ojú aṣọ́dẹ ilé ẹjọ́, ó ní kó lugbom fún ilé ẹjọ́ láti sinmi fún ìṣẹ́jú 10 kí òun náà fi lọ jẹun, torí wọ́n ti jókòó tipẹ́. Báyìí ni adájọ́ ṣe jáde. Ní kété tí adájọ́ jáde, agbẹjọ́rò Mr. Adele àti Mr. Adele wọ́n bọ́ sí ẹ̀gbẹ́ kan, wọ́n sọ̀rọ̀, ṣùgbọ́n Mrs. Adele ò súnmọ́ ọkọ rẹ̀ àti agbẹjọ́rò wọn torí gbogbo ohun tí ń ṣe, gbogbo ara rẹ̀ ti dàrú pátápátá. Bẹ́ẹ̀ náà la rí agbẹjọ́rò àwọn Túndé àti Bọ́sẹ̀ àti ìyá wọn àti arábìnrin tí ń jẹ́ Títílayọ̀ tí wọ́n jókòó, wọ́n sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ tí agbẹjọ́rò Mr. Adele àti Mr. Adele ń sọ, òun náà ni wípé Mr. Adele ń béèrè lọ́wọ́ agbẹjọ́rò rẹ̀ wípé ṣé kinní mo mọ̀ ni àbí kinní mi ò mọ̀ níbi tọ́rọ̀ dé dúró yìí. Agbẹjọ́rò rẹ̀ sọ fún wípé nínú ọ̀rọ̀ yín, ẹ má ní ẹ mọ̀, ẹ má sì ní ẹ mọ̀, àárín méjì báyìí là á dúró sí.
Ẹ má ṣèyọnu, èmi á mọ bí mo ṣe máa yí ẹjọ́ yẹn, nítorí tẹ́ ẹ bá ní ẹ mọ̀ ọ́n, ọ̀rọ̀ yẹn lè gbẹ̀yìn yọ. Tẹ́ ẹ bá tún ní ẹ ò mọ̀ náà bákan náà, ọ̀rọ̀ yẹn lè gba ẹ̀yìn yọ. Ibi tí Mr. Adele àti agbẹjọ́rò rẹ̀ sọ sí rèé. Ní apá ọ̀dọ̀ àwọn Túndé, agbẹjọ́rò rẹ̀, ìyá wọn àti Bọ́sẹ̀ àti arábìnrin tí ń ṣe Títílayọ̀ jókòó. Wọ́n ń sọ̀rọ̀ náà kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́, kódà ẹnìkan kò gbọ́ ohun tí wọ́n ń sọ. Ṣùgbọ́n nǹkan kan tí agbẹjọ́rò àwọn Túndé tẹ̀ mọ́ arábìnrin Títílayọ̀ yìí náà lẹ́nu ni wípé, dákun, bá ṣe ohun tí ò bá ṣe rí lára rẹ̀, rí wípé o fi ara balẹ̀ gbé eléyìí kalẹ̀ o. Eléyìí gangan gangan ni yóò fọ́gbà yán gan. Bí wọ́n ṣe ń sọ eléyìí lọ́wọ́ náà ni aṣọ́de ilé ẹjọ́ ṣe, "Ẹ dìde, adájọ́ fẹ́ wọlé." Gbogbo wọn dìde, adájọ́ jókòó, gbogbo wọn sì jókòó padà. Lẹ́yìn náà, adájọ́ sọ fún wọn wípé ẹ jẹ́ ká tẹ̀síwájú sí ẹjọ́ wa yìí. Báyìí ni wọ́n ṣe tẹ̀síwájú. Adájọ́ kọ́kọ́ pe agbẹjọ́rò àwọn Mr. Adele wípé òun ló tọrọ ààyè fún ìṣẹ́jú 10 kó ní kálukú fi lọ sinmi. Ǹjẹ́ ó ní ohun tó fẹ́ sọ? Agbẹjọ́rò Mr. Adele ní, "Olúwa mi, ẹ ti ń fi ààyè tó pọ̀ jù gba àwọn ará bíi, òun ni wọ́n ṣe ń wí àtàmátàmá. Gbogbo ẹjọ́ yìí lápapọ̀ kò yẹ kó gbà wá ju wákàtí 4 lọ, tá a ti ń lo wákàtí títí ń tó bíi 10 àti jù bẹ́ẹ̀ lọ. Olúwa mi, ǹbá gbà yín lámọ̀ràn kí ẹ ṣẹ́ igi ẹsẹ̀ àwọn ará bíi kí wọ́n yéé máa gbà wá lákòókò." Bí agbẹjọ́rò àwọn Mr. Adele ṣe sọ gbólóhùn tán, adájọ́ pàṣẹ fún agbẹjọ́rò àwọn Túndé lẹ́sẹ̀kẹsẹ̀ wípé kí arábìnrin bẹ̀rẹ̀ sí ní dá gbogbo ẹ̀rí tó ní sílẹ̀ ní kíákíá láì gba ilé-ẹjọ́ yìí ní àkókò. Báyìí ni arábìnrin ṣe yọ̀ǹda fóònù rẹ̀ fún agbẹjọ́rò àwọn Túndé. Ìkan lára àwọn aṣọ́de ilé-ẹjọ́ gba fóònù náà, wọ́n gbé ohùn fóònù náà sókè. Gbogbo fọ́nrán àti voice note tí arábìnrin ká sílẹ̀ pátápátá ni wọ́n bẹ̀rẹ̀ sí ní mú jáde ní kọ̀ọ̀kan. Ojú Mr. Adele ràn kàù lẹ́yìn tó fi ti ara rẹ̀ gbọ́ àwọn àkọsílẹ̀ àti àsọsílẹ̀ tí ó kọ sí orí fóònù Títílayọ̀. Ha! Ibi tí fọ́nrán yìí ti ń lọ lọ́wọ́ ni agbẹjọ́rò Mr. Adele dìde, ó ní, "Olúwa mi, nǹkan tó wà nínú fọ́nrán tá à ń gbọ́ yìí ò ṣe ohun Mr. Adele, wọ́n ti dọ́gbọ́n sí i." Adájọ́ kọjú sí Mr. Adele, ó ní, "Fóònù ọwọ́ rẹ̀ ń yọ̀ǹda rẹ̀ fún mi báyìí." Eléyìí jẹ́ kí ẹnu agbẹjọ́rò Mr. Adele fẹ́ gbọ̀n díẹ̀ nítorí ìbéèrè àti ohun tí adájọ́ sọ yìí bá a lójijì. Agbẹjọ́rò Mr. Adele ń gbìyànjú àti sọ wípé, "Ah, olúwa mi, ó ṣeé ṣe kó má lè mú fóònù yẹn sílẹ̀ fún ìdí kan, fún ìdí kan." Adájọ́ ní, "Mo ní kó mú fóònù yìí sílẹ̀ báyìí, má gba ilé ẹjọ́ yìí lákòókò." Ìkan lára àwọn aṣọ́de ilé ẹjọ́ súnmọ́ Mr. Adele, wọ́n sì gba fóònù náà lọ́wọ́ rẹ̀. Ṣebí àwọn àtẹ̀jíṣẹ́ lóríṣiríṣi tó pa Mr. Adele àti arábìnrin Títílayọ̀ yìí papọ̀ ni wọ́n ti parẹ́ pátápátá. Ṣùgbọ́n nǹkan kan wà ní nígbà tí wọ́n mú nọ́mbà tí ń bẹ lórí fóònù Títílayọ̀, wọ́n pè é lórí fóònù Mr. Adele lójú gbogbo àwọn tí ń bẹ nílé ẹjọ́. Lẹ́yìn tí wọ́n pe nọ́mbà yìí lórí fóònù Mr. Adele, kí ló ṣẹlẹ̀? Ẹ tẹ̀síwájú sí episode 19. Ẹ má bínú sí wa wípé episode yìí pẹ́, ẹ má bínú. Ẹ ṣé bí ẹ ṣe nífẹ̀ẹ́ wa tí ẹ sì ń ṣe sùúrù pẹ̀lú wa.